Ọlọ́ta wà o.
Alẹ́ ṣì ọ̀làtà wá. Ọ̀làtà wá. Alẹ́ ṣì táwọn wá. Táwọn wá. Alẹ́ ṣì ọ̀làtà wá.
Ọlọ́ta wà. Gbogbo ẹni bá tẹ̀lé.
Alẹ́ ṣì.
Gbogbo ẹni bá tẹ̀lé. Alájà wa ọlọ́ta wá wá ẹ máa bọ̀ níta. Gbogbo ẹni bá tẹ̀lé alájà wa Surat ọlọ́ta wá ẹ máa bọ̀ níta. Ẹyẹ wa ẹ máa bọ̀ níta. Ẹ àsìkò tá a nídìí yìí rèé, ojú ò gbọdọ̀ tí alájà wa Surat ọlọ́ta wá.
Wàláì. Wàláì.
Òṣùpá àdínní.
Alẹ́ ṣì ọ̀làtà wá. Ọ̀làtà wá. Alẹ́ ṣì ọ̀làtà wá. Ọ̀làtà wá. Ọ̀làtà wá. Alẹ́ ṣì ọ̀làtà wá.
Ẹ jẹ́ wálẹ̀ lórí Ọlọ́run. Lórí alájà wa látà ń wá, kò jẹ́ ní nìkan èrò pọ̀ lólẹ̀ introduction báwo yẹn support. Ẹ̀ka ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ni wàláì. Ó dà. Kò bẹ́ẹ̀ rí mi. Èmi bẹ́ẹ̀ rí mi. Oṣù òní, oṣù òní. Ẹgbẹ́ ló ń tóbi. Àmọ́ èmi bẹ́ẹ̀ kí n rí báyìí wàláì. 5 minutes. Ó yá, ẹmú ti yín wá mà, ẹmú ti yín wá mà. Gbogbo ẹjẹ́ dúró yìí, ẹgbọ́n lòun tóbi. Onílù dá dúró. Alájà mi kí lórúkọ yìí? Ajáwọ̀ Afọláṣadé, wọ́n ní ká má ní ẹjẹ́ dúró yìí lára. Wọ́n ní láàrin àwọn yìí, láàrin 5 minutes, 100,000 yẹn máa wọlé síbi sí i.
Allah.
Àní ìdí ẹ̀.
Dáwàlá.
Ẹ sọ pé amínà.
Àmín.
Èèyàn ní Ọlọ́run ò ní sọ yín déèyàn lásán.
Àmín.
Ọ̀làlá hawla wala quwwata.
Illa billah.
Tèmi dà owó àdúrà ẹ gbàgbé o, ń gbára ń dèmi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́dà wa owó àdúrà dà sọ́sọ́hún. Ọ̀ya ẹ lọ jòkó, ọlọ́dẹ tọ́sán wọlé, bàbá wọn ló wọlé.
Dáwàlá.
Oṣù ọ̀ ọlọ́ta ń wá oṣù ọ̀ púpọ̀.
Ọlátà ń wá, ọlátà ń wá, oṣù ọ̀gbọ̀gbọ̀, ọlátà ń wá.
Alẹ́ sì lọ yẹ.
Ọlátà ń wá, ọlátà ń wá, oṣù ọ̀gbọ̀gbọ̀.
Fatiha alálùbáríkà. Fatiha. Ẹ jẹ́ ká ṣe Fatiha. Ajásúra. Òṣùpá àdínní. Ṣá máa gbẹ́sẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Fatiha alálùbáríkà. Fatiha. Ajásúra ó yá jíjọ́ ọpẹ́ òwe. Ajásúra ó yá jíjọ́ ọpẹ́ òwe. Àìsàn
Ìyá wa tí wọ́n promise 100,000, wọ́n ti fún mi ní signal mẹ́yẹn pé ó ti bẹ́ẹ̀ pé owó náà ń bọ̀ nísìnyí. Inshallah, owó introduction ìkan yẹn. Wọ́n àwọn elétò ń bè lọ́wọ́ ní gbogbo gbà. Àwọn ìyá ti fún mi signal, wọ́n ń bọ̀. Alẹ́ sí lọ́yẹ́ aláwàsálà.
Alẹ́ṣinlọ́yẹ́, alẹ́ṣinlọ́yẹ́, aláwàsálà, alẹ́ṣinlọ́yẹ́.
A retí bàbá wa lórí stéèjì.
Alẹ́ṣinlọ́yẹ́, aláwàsálà, alẹ́ṣinlọ́yẹ́.
Bàbá múra ni ọmúra wọn lọ́wọ́ 200 project, 200 million project.
Project.
Àdìjáde náà wọ́n lọ mú bàbá wa fúnra wọn.
Alẹ́ṣinlọ́yẹ́, aláwàsálà, alẹ́ṣinlọ́yẹ́.
Wọ́n náà wọ́n lọ mú bàbá fúnra wọn.
Is our expectation from Almighty Allah.
Aláwìrì rẹ̀dù aláwìrì.
Is what people say.
Mo fẹ́ gbowó délẹ̀ tán, alága Mùsùlùmá ẹ̀wà talat. Àbọ̀wọ́lọ́ kọ́kọ́ ṣáájú ká tó kọrin. Àbá owó náà ni. Mọ́sálẹ́ rédíò lánàá. Bàbá Adégúnwà mọ́níta bá gbé Kùránì 20 sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Káwá gbé 200 million sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn ní kò mú kan méjèèjì. Bàbá wa àgbà. Bàbá wa ẹ̀
Nínú Kùránì Àti 20 million.
pẹ̀lú 200 million.
Ìwé ló máa.
Àwọn tí wọ́n tẹ̀lé bàbá Alẹ́ṣinlọ́yẹ́ wá lọ́rẹ̀ẹ́ ẹ màá fẹ́ kí wọ́n máa bọ̀ ní ìta bíi.
Àwọn tí wọ́n tẹ̀lé wọn wá.
Alájà wa Alẹ́ṣinlọ́yẹ́ náà ti ń bọ̀ lókè pẹ̀lú bàbá. Owó Alẹ́ṣinlọ́yẹ́ ó gbọ́dọ̀ wọ́ tiẹ̀. Wọ́n ti fún wa ní envelope wọn. Àmọ́ mo fẹ́ kí owó yẹn dín sórí ẹ kíní kan m ti wà nílẹ̀. Mo fẹ́ pajú ẹ̀ dé kó tún jẹ́ m. Ẹ̀yin ọ̀rẹ́ bàbá wa Alẹ́ṣinlọ́yẹ́, ẹ máa bọ̀ níta. Mo fẹ́ pajú owó yẹn dání. Èyí tí bàbá Alẹ́ṣinlọ́yẹ́ fẹ́ ṣe yìí, àwọn èèyàn tó bá ṣe é níjọ́ tó bá pọ̀ ní ayé, àwọn màláìka wọ̀rọ̀ kiri ká àwọn ni pé ah, níjọ́ tí mùsùlùmí ń ké fún nǹkan kan, ìwọ Ọlọ́run ló ń gbóná.
Bẹ́ẹ̀ni. Àwọn ni wọ́n sáàdì.
Àwa pe Alẹ́ṣinlọ́yẹ́, wọ́n tún wá wá lẹ́nu tí wọn ò bá wá, kò sí tá a ṣe fún wọn.
Wàlá.
Wọ́n tún wá wá náà tilétilé. Àmọ́ àwọn òpó yẹn tí ó close. Àwọn èèyàn wọn tẹ̀lé yìí, èèyàn kan ò lè fà kára gbá wa lójú bí yìí.
Wàláhì.
Tẹ́ ẹ wà kára jù bẹ́ẹ̀ lọ, owó ló dúró yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ abẹ́ pajú ẹ̀ dé, ọ̀tọ̀ lèrò, ọ̀tọ̀ lèèyàn. Ẹ mo sì náà orúkọ kan bíi tí màá béèrè, àbí mo fẹ́ kọ́ kó owó yẹn dín ní.
Compensation.
Compensation lẹ̀ o.
Ee, wọ́n lù ló Wọ́n lù báyìí.
Owó la nídìí o. Ẹ compensation lẹ̀ lẹ̀.
Bisimilahi rahman rahim.
Ọlọ.
Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé jọ́sìn fún ọ̀dọ̀ ẹ̀ láti ń tọrọ lọ́wọ́. Ìdínà Suratal Mustaqim wá sí ojú ọ̀nà tó tọ́. Suratal Ladina Alamta Alahim, ojú ọ̀nà àwọn ẹni tó tọ́. Gáàrí mọ́gbìbà alẹ́yìn wọ̀lá dọ̀lẹ́ tí òkè ṣojú ọ̀nà àwọn ẹni. Ìjọ àdínì tẹ́ fi àbúrò mi Surat Ọlátànwá. Ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí, ìyẹn ni Etí-Ọ̀sà local government, òun ni chairman Etí-Ọ̀sà local government. Ẹ̀gbọ́n jẹ, àbúrò náà tún jẹ, ẹ bá a dúpẹ́ fọlọ́run. A tún wá dúpẹ́ púpọ̀ pé àwọn tí ó tún tẹ̀lé wa wá síbí báyìí látọ̀tún àtòsì, ẹ̀rí lórí ìdúró wa ń bí báyìí, ẹ̀rí àwọn àgbà òṣèlú, pàápàá jùlọ kí n bẹ̀ látòrí imam mi, àfáà mi, gbogbo òun ni chairman gbogbo imam àti chief imam Etí Ọ̀sà pátápátá, council of imam and àfáà gbogbo Etí Ọ̀sà pátápátá, àwọn náà wà lórí ìdúró wa ń bí báyìí.
Bọ́rù.
Alhaji Imam Abdulbari, àwọn náà wà lórí ìdúró yìí.
Bọ́rù.
Lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ̀rí ọ̀kan nínú àwọn àgbà ẹgbẹ́ wa láti Etí Ọ̀sà, Alhaji Ọlọ́gọ̀lọ̀. Ẹni tó tẹ̀lé wọn, òun ni ọ̀gá wa kan láti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, House of Representatives, ọmọ ọba tó ni wọ́n, ọmọ ọba Jídé Akínlóye, àwọn náà wà níbí báyìí. Ẹni tó tẹ̀lé àwọn, òun ni former chairman Etí-Ọ̀sà East Local Government, àwọn lọ́jọ́ Alhaji Owólabí Imam, àwọn lọ́dúró yẹn. Ẹni tó tẹ̀lé wọn, òun ni ọmọ ọba Onírù Arọ́badádé of Iruland, Alhaji Àbáyọ̀mí Dáramọ́lá.
Àwọn ni former chairman Ìrù Victoria Local Government. Lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí, kábíyèsí lọ́la, ẹ rí pé tẹ bá wò wọn méjèèjì tó jókòó yìí, ẹ rí kọ́ fi kankan jọra wọn. Ọmọ ọba làwọn méjèèjì, ṣùgbọ́n lẹ́nu kó tó di kábíyèsí lọ́la, ẹni tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi òun ni chairman Etí Ọ̀sà East Local Government.
Àmọ́ lórí ìdúró yìí, ẹ ti ní ọmọ yìí, bàbá ní kẹ́ ẹ dùn ún. Mo fẹ́ gba owó táwọn èèyàn mọ̀ pé bá a ṣe dúró yìí, àwọn èèyàn wà níbí yìí látọ̀nà.
Bóyá ẹ jẹ́ ṣe báyìí, èmi àti Alájà Sùúrà ẹ̀ẹ́kẹta táwọn ayéra rẹ̀ kódà mọ́ra ní 2 weeks tí wọ́n ń wo fídíò lórí YouTube ni. 2 weeks péré ni o, 2 weeks péré. Wọ́n dẹ̀ mo gbádùn fídíò yín gan o, sí wo ni bọ̀ mo bọ́ náà yà, mo fẹ́ rí yín sójú báyìí. Wọ́n ṣe tó wọ́n wá gbánú oko mi ní Ìjẹ̀ṣà, wọ́n bá mi lé, wọ́n tó wà nílé mi jọ ọdún ló kú ọbẹ̀ ni. Wọ́n ní wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn òṣèpàtì o, àwọn ọ̀dẹ́ ń jóyè. Mo ní alájà máa fi ń jẹ kan, inú wọn á dùn pé ẹ fi joyè. Mo ní wàhálà máa fi ń joyè, máa fi ń joyè ṣùgbọ́n àdínì. Wọ́n ní wàhálà àwọn dẹ̀ máa jẹ́. Kódà ń jọ́ tàwa wo venue yìí, àwọn tó tẹ̀lé wọn inú wọn dùn kó ń bẹ̀ ni. Ọlọ́run ló máa bá yọ yín jẹ, Ọlọ́run máa dúró tì yín, kò jẹ́ bó ṣe jẹ́.
Alẹ́ sì lọ́yẹ tani kí n kọ́ pé kò tó tọ́ lọ́wọ́. Mọ́wọ́ tí Alájà Ṣadé, èyí tí bẹ́ẹ̀ pẹ̀ Alájà Ṣadé, ọ̀kẹ́ Alájà Ṣadé lórí ọwọ́ chief launcher lórí owó tiwọn èlò rẹ̀ fún wa. Chief launcher rẹ̀ wọ́n ti fún wa ní nǹkan, wọ́n gbà kú àtàwà lẹ́sẹ̀lẹ̀ wọ́n ní tí wọ́n tọ́ ní ọ̀kẹ́. Ẹ support mi sir. Alájà wa báyìí ok Aláàjì wa Babájídé Akínlóye abẹ́gbẹ́ donation yìí sà.
Owó donation.
Akínlóye ọlọ́wọ́ kan tọ́bẹ̀rẹ̀ sí wọlé.
Ẹ bá wa gbé owó yìí.
Donation.
Owó donation.
Aláàjì wa Babájídé náà, Babájídé náà. Alájà máyì chief wọ́n ń borun o, ẹ kí bẹ́ẹ̀ o. Náà.
A ti ń wé láwàní náà
Kódà wọ́n jẹ́ pé transfer.
Àyè
Ẹ̀dá lọ báyìí. Alájà wa Surat.
Tèmi ní success.
Alájà Sura.
Tèmi ní success. Tèmi ní success, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi. Ọba tààlà ya Rọ́bì gbà bẹ́ẹ̀ fún mi.
Gẹ́gẹ́ bí tó wà nílẹ̀ ẹgbẹ́ ẹgbẹ́ mọ̀ 200 million project ní tẹ́lẹ̀ òṣùpá àdúgbò orúkọ náà tí ẹ̀rọ tó tẹ̀ báyìí. Ajáwa Sura lórí oyè yẹn.
Tèmi ní success.
Wọ́n ti lọ
Tèmi ní success. Tèmi ní success, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi.
Gbogbo àwọn alága yín là ń pè yí o.
Ọba tààlà ya Rọ́bì gbà bẹ́ẹ̀ fún mi o.
Wọ́n gbé alága wọlé. Babájídé Akínlóye tí o sì mú afẹ́fẹ́ donation wọn. Àbá àmọ́ kò ṣe fi wọn ránṣẹ́. Wọ́n ti fi ránṣẹ́. Ẹ̀ẹ̀kan ó sọ̀kọ́ ti bàrà. Mo lè tó wò mọ́mù.
Mo ti parí primary, secondary ló kù pẹ̀lú yunifásitì o. Ọba Ọlọ́run dákun ṣe nírọ̀rùn fún mi. Ọba tààlà ya Rábì ṣe nírọ̀rùn fún mi o.
Ètò ẹ̀sán àwọn ọmọ òbí náà ṣe ní ìjókòó. Ṣé wọ́n ń jókòó? Aláàjì wa owó làbí nínú àwọn alága wa. Owó làbí nínú àwọn alága wa.
Bàbá wọn débẹ̀ o, bàbá wọn débẹ̀ o. Nínú ọdún yìí Mẹ́kà pẹ̀lú Mẹ́dínà o. Bàbá wọn débẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi o. Àlà.
Ẹ jẹ́ kó rí yẹn torí Ọlọ́run.
No EFCC here.
Láíláí. Àwọn ọlọ́pàá tán wà bí wọ́n wá ṣọ́ wa ní.
Ọ̀tá ní failure, tí wọ́n ní failure, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi.
Wọ́n ìmú wa o, à ń jíròrò lórí ẹ̀ńtẹ́ ni o.
100 yẹn wọ́n
Ọba
Wọ́n
ti fún wa.
tààlà ya Rábì gbà
lọ́wọ́ alájà wa Fọláṣadé, wọ́n ti
Wọ́n ti fún
bẹ́ẹ̀
kò ní
wa.
fún mi o.
tẹ́lẹ̀, kò dẹ̀ tí ì tó gbà yẹn, wọ́n á ní kó dání náà.
Allah.
Wọ́n ti fún wa.
Àyìnlá, oyè la fẹ́ gbà báyìí.
Owó oyè ní báyìí. Donation tó lè.
À ń retí 100 yẹn.
Ẹlẹ́nu níbẹ̀ o, ọ̀tá ọlẹ́nu ń bẹ̀ o. Ọlábòsí pé gba pẹ́kẹ̀rùn ẹ ò rí mi gbé ṣe. Èmi àbórí ọ̀tá mi lọ́lá Olúwa o. Allah.
Ó di 20, èyí tó wá gbẹ̀yìn ní 5,000 ní, ó di 25. 5,000 rèé, ó di 30. Ẹ bá pé ìmọ̀mù.
Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún mi.
Bàbá ìmọ̀mù 5,000, ó di mélòó? Ó di 40.
Ọba tààlà ya Rábì gbà bẹ́ẹ̀ fún mi o.
Ẹ bá ń pè ọmọ bàbá tó wá bílẹ̀ kan torí tọ́ náà. Ó di 40.
Allah.
Ẹ sà, àwọn tó bá kù lórí stéèjì wọn alága alẹ́sílọ́yẹ́.
Bàbá wa àmọ̀wá alága ni ọdún kan yọjú sí wa ń bí.
Thursday, Friday, Saturday, wọ́n máa ṣe lecture.
Ọba tààlà ya Rábì gbà bẹ́ẹ̀ fún mi.
Ṣé ẹ mọ̀ pé tó bá pa àwọn Christian bá ní, wọ́n ó máa bọ̀ ni. Àwọn ni wọ́n máa gbọ́ gbogbo bùkátà rẹ̀.
Ọba tààlà ya Rábì gbà bẹ́ẹ̀ fún mi.
Kò wá pè wá ọlọ́mọ sọdẹ̀ tí ó máa tọrọ bára. Tòní tá a wá wá yìí, ẹ̀jẹ̀ àpèjọ. Tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ pé ìyà ń jẹ Islam, a máa ń yọ ìkó sẹ́yìn Ìbàdàn lójú ti wá o.
Ọba tààlà ya Rábì gbà bẹ́ẹ̀ fún mi o.
Ẹ̀yin tó lọ ń ṣàánú ti pọ̀ jù lẹ́kọ̀ọ́. Ẹ wo local government kan tó bá yẹ kọ̀rẹ́ẹ̀tì ní o.
Allah ya Allah. Allah ya Allah.
State kan etí ọ̀sà local government iye tí ó rí lóṣù kan sétítì lè rí.
Allah ya Allah. Irọ́ Ọlọ́run ò sí láyé mọ́.
Ẹ̀ dá mi lóhùn. Sétítì lè rí. Wọ́n ní state bọ́jà
Aráyé ẹ bá mi gbọ́lọ́ǹga.
bọ́jà allocation ẹ̀sìn tí a fẹ́ máa fẹ́.
Ẹgbẹ́ títóbi fọlọ́run mi. Mo wo wájú kò sírù rẹ̀.
Nítorí rẹ́ẹ̀sì ní irú yín ló kó rọra o. Àwọn tí wọ́n jẹ́ marginalize olówó gbogbo tẹ̀ náà yìí tẹ́ ẹ̀ bá lè náwó lórí gbogbo tẹ̀ náà kálíbà yín jù bẹ́ẹ̀ lọ.
Kábíyá ò sí Olúwa mi. Everybody praise Allah. Everybody shout Allah.
Kálíbà yín ẹ wá promise èkúté oṣù lẹ́ẹ̀bà máa gbowó lẹ̀.
Ọba mi tí olórogún. Mo dúpẹ́ oore tó ṣe fún mi.
Wá àti kẹ́ ẹ máa lọ lọ́sọ̀ọ̀sẹ̀ ẹsẹ̀ sílẹ̀tì ẹ̀ wá ṣé ₦50,000 ni àwa báyìí èèyàn láti ọ̀dà mi lójú pé bàbá àgbà bí ó ti Nàìjíríà.
Scholarship tó fẹ́ mi síta. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀.
Bàbá Tinubu ń bọ̀ ẹlẹ́yìn náà ẹ̀yìn ordinary tí ẹ̀jọ́ tó lọ lẹ́ẹ̀bà ẹ̀jọ̀ tó kọjá mẹ́ta lọ̀rọ̀ nínú òyìnbó wà fẹ́kẹ́ mẹ́ta adẹ̀fẹ́kẹ́ ṣe kẹ́ni ẹ̀fẹ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ọlọ́ba àgbàdo yìí ẹ̀ ní lọ́lẹ̀ pẹ̀lú ògbọ́lọ́ wọ́rà fànáwó màkàrà.
Gbogbo ẹgbẹ́ náà wájú dí iwájú lọ láwo máa lọ o. Àsọ̀rìdí ní lápapọ̀. Gbogbo ẹgbẹ́ pátí kọ̀ríkù. Násfàtì lápapọ̀. Láìnú lọ yín mú lápapọ̀.
Ẹ bá pe àwọn ọ̀rẹ́ alájà wa sóra kan máa bọ̀ lókè.
Iwájú lọ láwọn máa lọ.
Ajáwa súrà wọ́n ti fún wa ní owó, àwọn afẹ́kẹ́ yìí ọ̀rẹ́ wọn afẹ́kẹ́ support. Àwọn bàbá ti support 20,000. Certificate wa.
Subhanallah,
Ajáwa òṣùpá ẹgbẹ́ ẹgbẹ́ sókè ẹgbẹ́ sókè ẹkọ síbí bẹ́ẹ̀ ni torí Ọlọ́run. Ṣẹlẹ̀ wà bá àti wọ́n dúró yìí? Àwọn ni àbá ìsálátòlẹ̀ hákì. Àwọn ni wọ́n fún yín lóye. Àwọn àbá ìgbọ́n lápapọ̀ abẹ́kọ̀wé àdúrà fáwọn àbá. Kí a tó lọ jó gbogbo ọgbẹ́ tẹ̀lé yìí dà owó àwọn àbá tẹ́ ẹ bá gbọ́ 50 fún kò kéré owó àwọn àbá ìsálátòlẹ̀ hákì. Látọ̀dọ̀ bíbí
Òṣùpá dínì máa wọlé máa rọra. Ẹlẹ́sẹ̀ ọkọ̀ Ajásúra. Ajásúra ti máa wọlé máa rọra. Òṣùpá dínì máa wọlé. Ẹ jẹ́ ká ṣe ìrántí àwọn.
Orúkọ mi ni Links Otu Nafaz the Bad Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀. Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí ẹ̀yin rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. La rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́. Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.